Kábíyèsí Àrólé Oòduà, ìyẹn Ọ̀ọ̀nìrìṣà ti ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì. Kábíyèsí náà ti sọ̀rọ̀ o lórí ìkọlù táwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá kan tí wọ́n ṣe sí ilé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Government Secretariat ní agbègbè Agodi ní ìlú Ìbàdàn, tí kábíyèsí sì jẹ́ kó di mọ̀ pé àwọn tó hùwà náà kì í ṣe ojúlówó ọmọ Yorùbá o, àti pé káwọn èèyàn tiẹ̀ má sọ̀rọ̀ nípa wọn, nítorí pé bọ́n bá ń sọ̀rọ̀ nípa wọn bí ẹni pé èèyàn fẹ́ fún wọn lókìkí òjijì ni. Ẹ rántí pé lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá ìlà àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ọmọlẹ́yìn arábìnrin Dúpẹ́ Onítìrí ni wọ́n ya wọ iléeṣẹ́ àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Government Secretariat lágbègbè Agodi ní ìlú Ìbàdàn láti gbàkóso ibẹ̀ àti láti rí àsíá eyín fúláàgì orílẹ̀-èdè Yorùbá sí iwájú ọ́fíìsì gómìnà Ṣèyí Mákindé àti iwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́yìn tí olórí wọn Dúpẹ́ Onítìrí Abíọ́lá tó kéde wípé Yorùbá ti kúrò lára Nàìjíríà àti pé káwọn ọmọlẹ́yìn òun kan lọ gba ìjọba káàkiri ilẹ̀ Yorùbá. Ṣá o, nígbà tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tó ń sọ̀rọ̀, kábíyèsí ní ìwà afọ́fúngbẹ́mu, ìwà ẹni tí orí ẹ̀ ti dàrú àti ìwà wèrè ìní àwọn tó lọ kọlu ilé àwọn òṣìṣẹ́ ìjọba náà wù. Òní bàbá sì ṣàkíyèsí Yorùbá tí wọ́n mọ tán pé Yorùbá, tán mọ bí Yorùbá ṣe ń pera wọn lọ́mọlúàbí. Àwọn Yorùbá kì í wúrú wà bẹ́ẹ̀, àwọn Yorùbá kì í wúwà ẹ̀sìn bẹ́ẹ̀, àwọn Yorùbá kì í wúwà àbùkù bẹ́ẹ̀. Ó wá jẹ́ kó di mọ̀ pé kí ẹnikẹ́ni má tiẹ̀ ṣe sọ̀rọ̀ nípa àwọn ẹni náà mọ́, nítorí pé béèyàn bá ń sọ̀rọ̀ nípa wọn bí ẹni pé èèyàn fẹ́ fún wọn lókìkí ni. Àròlé Oòduà ó wá tún jẹ́ kó di mọ̀ o wípé ní àsìkò yìí gbogbo ọmọ Yorùbá pátápátá ni ló wà lẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé ó ti ń ṣe dáadáa, ó ti ń tó Nàìjíríà ṣe dáadáa, àti pé kì í ṣe irú àsìkò yìí ni wá ní àwọn ọmọ Yorùbá kan yóò máa hùwàkuwà, ìwà ọ̀daràn láti fẹ́ sọ pé àwọn fẹ́ dàlúrú, àwọn fẹ́ fipá gbàjọba. Lásìkò tí àwọn ẹgbẹ́ Yorùbá Council Worldwide tí olórí wọn Ààrẹ Ọládọ̀tun Hasan tó ṣàbẹ̀wò sí kábíyèsí ní ilé ìtura ní agbègbè Victoria Island ní ìpínlẹ̀ Èkó láti fi ayẹyẹ ọmọlúàbí Day tó ń bọ̀ ní ọjọ́ àkọ́kọ́ ní oṣù karùn-ún ọdún ètò kábíyèsí létí, ní kábíyèsí sọ̀rọ̀ yìí o, tó sì bu ẹnu àtẹ́ lu ìwà àwọn ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá tí wọ́n lọ wu ọ̀pọ̀ ọ̀daràn ní ilé àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn tó wà lágbègbè Agodi ní ìlú Ìbàdàn náà.